Nígbà tí a mọ̀ wípé ọjọ́ òní yawmul ithnain náà la máa ń ka tírà náà bayna al-maghrib wal-isha. Al-mu'akasa, ìtàn pè ní al-mu'akasa, àfà wọ́n ṣàlàyé fún wa ìran àwọn nǹkan tí ó burú jáì nínú ọ̀nà tí àwọn èèyàn ń gbà lo aago fóònù. Ọ̀nà kan ní eléyìí jẹ́. Àfà ní kuntu adhunnuha maradan takhta'u zaman. Wọ́n ní àwọn rí ìṣesí yìí gẹ́gẹ́ bí àìsàn kan eléyìí tó ti lọ́mọ inú ìgbà. Wa idha bishakwa tatawala min fi'lati sufaha. Ìkíbòsí, ìmá pariwo, ìmá fẹjọ́ sùn, ó sì ń tẹ̀léra wọn nípa ìṣesí àwọn òmùgọ̀ ẹ̀dá, nípa bí wọ́n ṣe ń lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ọ̀nà wo ni wọ́n fi ń lò ní tán pè ní al-mu'akasa yìí? Òun náà ni fi tatabbu'i maharimil muslimin fi aqri dawrihinna durihinna. Ìmá tọpin, ìmá fẹ́ tójú bọ àṣírí mùsùlùmí nínú jìgbùnjìgbùn inú ilé wọn. Fayastajirunahunna bilmukalama walmu'akisati safila. Àwọn wọ̀nyí wọ́n wà máa maharimul muslimin. Maharim tí lábá sọ pé harimu èèyàn, ó náà làwọn ìyàwó èèyàn àbáwọn ọmọ èèyàn lóbìnrin. Àwọn yìí wọ́n wà máa tójú bọ àṣírí inú ilé onílé nípasẹ̀ ìmáa pè wal-mu'akisati sàfilà. Ìtumọ̀ mu'akisa ni tí wọ́n bá ní nǹkan kan yìí ní àkàsà, téèyàn bá wo tó bá wúra rẹ nínú mirror sìn, ó rí pé ó padà ríra rẹ ń bẹ̀, yóò reflect. So àti fẹ́ máa jẹ́ kí n tó wà nínú ilé onílé kó reflect sí yàn láti ta, ìyẹn náà ń pè ní al-mu'akisa. Wa mina sáfàlà, nínú ìwà ìyẹpẹrẹ, ìwà rẹ̀lẹ̀, man yattasilu ala al-buyut, àwọn asáfàlà, àwọn èèyàn kan tí wọ́n ní ìwà ìyẹpẹrẹ lára, ìwà aláìlẹ́kọ̀ọ́, wọn náà làwọn tó yẹ pé man yattasilu ala al-buyut, wọ́n kàn sá máa kọ́ọ̀lù nọ́mbà tán bá ti rí, máa pèlé onílé. Tán bá rí pé èèyàn ńlá kan lẹ́nìkan, wọ́n lọ gẹ́ẹ̀tì nọ́mbà nílé rẹ̀, wọ́n wà máa pè é, àbí kán lọ sí mọ́tò park táwọn èèyàn tí máa fi nọ́mbà lẹ̀, wọ́n lọ gba nọ́mbà ń bẹ̀. Àbí kẹ́lòmíì díẹ̀ sọ pé òun kàn lọ through kí náà ń pè é, yóò lọ sórí net, yóò lọ máa get profile àwọn èèyàn, yóò get nọ́mbà wọn. Mustagilan gaibata ra'i, yóò wá lo àǹfààní nígbà tí onílé ra'i, baálé ilé tí ò bá sí nílé, yóò lo àǹfààní yẹn. Liyatakhidaha fursa, láti lè lo àǹfààní yìí, Allah, àsìkò kó lo àǹfààní yìí, Allah fursatun, Allah ọ̀nà kó lo opportunity èyí tí yóò fún nígbà láì, yóò àlálà nǹkan fún, yóò jẹ́ gẹ́gẹ́ bí tí ó jẹ́ sábàbí tó ń fi ń pè, that is yóò ó fẹ́ lo àǹfààní tí ó fi lè ráàyè. Yajid man yastadrijuhu ila safalatihi, láti lè rí àwọn nǹkan tí ó tún lè máa fi tẹ̀síwájú níbi safalatihi, ìwà ẹni ìrẹ̀lẹ̀, ìwà burúkú, ìwà aláìlẹ́kọ̀ọ́ tó wà lọ́wọ́ ẹ̀. Wa hadha naw'u min al-khalwa, eléyìí ìran kan ló jẹ́ nínú khalwa, kéèyàn máa pa sófo pẹ̀lú obìnrin téèyàn ò lẹ́tọ̀ọ́ sí. Eléyìí máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn ìlú òkèèrè, ó sì máa ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ lọ́dọ̀ wa ń bì. Tí wọ́n bá rí wípé ẹ rí pé lọ́pọ̀lọpọ̀ àwọn ilẹ̀ Lárúbáwá ò lè ní access sí obìnrin.
Ẹni tẹ́ ẹni níbọ̀ rẹ tẹ́ jọ ń gbé, o lè má mọ àwọn ọmọ rẹ obìnrin, o lè má mọ̀ wọn. Bẹ̀rẹ̀ ta ṣe wípé wà tí wọ́n jọ máa dọ̀wẹ̀kẹ́. Àwùjọ tí wọ́n ń bì ló ti bàjẹ́ débi pé gbogbo ọmọbìnrin tó wà ládùúgbò kò sí ìtàwọn èèyàn mọ̀. Kódà àwọn tẹ́sẹ̀ kú ládùúgbò wọ́n dà mọ̀. Fal-iyadhu billah. Ṣùgbọ́n láwọn àwùjọ tí ó dá báyìí tó jẹ́ àwùjọ ẹ̀sìn, kí ni kí ló kàn tiẹ̀ pẹ̀lú àwọn ọmọbìnrin olóbìnrin? Maharim ló jẹ́ ààyè ìkọ̀kọ̀ wọn òun ló jẹ́ ambulance àṣẹ ìyàwó níyàwó. Ní táwọn ẹni tí ọkàn wọn bàjẹ́ àsáfálà nínú àwọn èèyàn táwọn náà àwọn tí wọ́n jẹ́ ní ibi táìsàn bẹnu ẹ̀mí wọn nírú àsìkò ibẹ̀ yẹn, wọ́n wà wá opportunity tí wọ́n fi gẹ̀ẹ́tì nọ́mbà inú ilé yẹn, báyà bí land phone tí ẹni tó nílé baálé ilé ò bá ti sínlé, wọ́n wà máa pinnu ilé yẹn. Wọ́n bá ti pinnu ilé, ọkọ ti lọ bí iṣẹ́, ìyàwó ló wà nílé àtàwọn ọmọ, àwọn obìnrin ó wà gbé. Tí wọ́n bá ti wá gbé, wọ́n wà máa bá wọn sọ̀rọ̀. Tí òbí ti ń bá wọn sọ̀rọ̀ ibẹ̀ náà, Ọlọ́run lè ṣe tọ́ọ̀nù, ó lè kó sẹ́nu mi ẹlòmíì náà tó wọn àtẹnìyàn ọjọ́ máa sọ̀rọ̀ tí ó tún béèrè gbogbo àwọn oníkóhùn tó padà pé ọ. Eléyìí nínú àwọn ìwà àìdá èyí tó fọ́n káàkiri táwọn èèyàn máa ń lo fóònù láti lè ṣe lélẹ̀. Wọ́n ní eléyìí wa hadha naw'un min al-khalwa, ìran kan lélẹ́yìí jẹ́ nínú khalwa. Torí pé khalwa náà ni kéèyàn dápa sófo pẹ̀lú ìyàwó níyàwó àbọ́mọbìnrin ọlọ́mọbìnrin tí ó sì iléèwọ̀ rẹ̀ ń bẹ. Wọ́n láàlẹ́ pẹ̀lẹ́ náà ní khalwa aw sabil ilayha, àbíká tiẹ̀ sọ wípé ọ̀nà kan lélẹ́yìí jẹ́ láti lè máa ṣe khalwa pẹ̀lú ìyàwó níyàwó. Faqad qala Rasulullah sallallahu alaihi wasallam fima rawahu al-Bukhari wa Muslim. Òjíṣẹ́ Ọlọ́run sì sọ pé iyyakum wad-dukhula ala an-nisa. Òjíṣẹ́ Ọlọ́run ní ẹ ṣọ́ra fún ìmá wọlé tọ̀ àwọn obìnrin olóbìnrin o láì lẹ́tọ̀ọ́. Ayé al-ajnabiyat ankum, àwọn obìnrin tí wọ́n ṣe lẹ́tọ̀ọ́ yín tó ṣe pé àwọn obìnrin ìta ni wọ́n tí ẹ̀ tí ẹ̀ ní nǹkan kan papọ̀ tẹ́ ẹ̀ lẹ́tọ̀ọ́ sí, ẹ ṣọ́ra láti lè máa lọ máa jókòó tí wọ́n nínú ilé. Fahada wayamallah, bàbá ní eléyìí tọ́ Ọlọ́run o, haram, mo fi Ọlọ́run búra, haram ni, haramun haram, wa ithmu wa juna, ẹ̀ṣẹ̀ ni, àìdáa ni, wa fa'iluhu hariyun bil uquba. Ẹni tí bá ń ṣerú eléyìí tán bá gbámú, ó yẹ kán fìyà jẹ. Fayukhsha alayhi an tanzila bihi uqubatun tulawwithu wajha karamati. Wọ́n là ń tiẹ̀ ń páyà lélẹ́rí tán bá fẹ́ fi irú ìyà ń jẹ, ìyà tí yóò dọ̀tí ọmọlúàbí ẹ̀, òun ló yẹ kán fi jẹ̀rú ẹni báyẹn tí wọ́n bá gbà á mú, tó ṣe pé ó ń lọ lọ́nà kọ̀kọ̀ tó lọ ń gẹ̀ẹ́tì nọ́mbà ilé onílé tí ó lọ máa pè àwọn oníyàwó lẹ́yìn ìgbà tí baálé ilé ò bá sùn lé. Wa mimma yansib lil imam yunsabu lil imam Shafi'i rahimahullah ta'ala, nínú àwọn ọ̀rọ̀ tí wọ́n fi tì sọ́dọ̀ imam Shafi'i tí wọ́n lówí, wọ́n ní imam Shafi'i sọ pé inna zina daynu fa in aqradta kana alwafa min ahli baytika fa'alami. Wọ́n ní sẹ́ rí zina tẹ́ rí yẹn, gbèsè ni, gbèsè òun ni. Téèyàn bá já gbèsè, èyí ó sì kí ni èyí ó san padà. Ìtumọ̀ dáńsọ ń bèèrè ni pé tó o bá ti jẹ́ ń zìnà, tó ń ṣe zìnà pẹ̀lú ìyàwó níyàwó, wọ́n ó ṣe pẹ̀lú tiẹ̀ náà. Tó ń ṣe zìnà pẹ̀lú ọmọ ọlọ́mọ, ọmọ tiẹ̀ náà ò lè mórí bọ́ bẹ́ẹ̀. Ẹnìkan náà padà sí gbèsè ni wọ́n padà san fún wọn náà. Nani inna zina, zina tẹ́ rí yẹn dẹ́yinú gbèsè ní fàyín àkọ́rọ́tà, tó o bá ti lè yá báyìí, tó o lọ yá pé o yáwó gbèsè kan yá mi, kana alwafa, sísan padà rẹ̀ min ahli baytik, inú lára ara ilé rẹ̀ ni wọ́n ti yọ padà, fa'alẹ̀ lọ́mọ bẹ́ẹ̀ o. Na'udhu billahi minal 'ar, àwọn aṣọ lọ́dọ̀ Ọlọ́run kúrò níbi àléébù burúkú báyìí, wa min khizyi ahli an-nar, àti ẹ̀sìn tí ń bẹ lára àwọn ọmọ aná. Ìwà ọmọ aná ẹlòmíì gbogbo ìwà rẹ̀ pátá ìyapa àṣẹ Ọlọ́run ni. Wa ala rabbi dar, ó sì dọ́wọ́ gbogbo ẹni tó nílé, baálé ilé, an yabdula al-asbab, kó lo gbogbo ọ̀nà, wa yuwaffiru ad-damanat, kó sì Yìí kó wà available, kó lo ad-damanat, gbogbo nǹkan tó lè fi lọ́kàn balẹ̀, gbogbo nǹkan tó fi lè fi àmì ìdánilójú, li himayati maharimihi minal abithin, lérí bí ó ṣe dáàbò bo maharimu ẹ̀, maharimu èèyàn, ìyàwó èèyàn, àwọn ọmọ èèyàn, gbogbo nǹkan tó lè dáàbò bo àwọn ìyàwó rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ minal abithin, kúrò níbi àwọn tí wọ́n ó máa mú wọn ṣeré, tí wọ́n ó máa jẹ̀gbádùn ọkàn wọn látara àwọn ìyàwó rẹ̀ àbí látara àwọn ọmọ rẹ̀ lóbìnrin, wasufaha, àti látara àwọn dìdìrín èèyàn, àwọn òmùgọ̀ èèyàn. Wa min hadhihi al-asbab, eléyìí ó ṣe pàtàkì. Mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ the youth, astaghfirullah, mùsùlùmí gbọ́dọ̀ jẹ́ al-ghayyiru sahibul ghayra. Èèyàn gbọ́dọ̀ ní owó lérí ìyàwó èèyàn àtàwọn ọmọ èèyàn lóbìnrin. Èèyàn gbọ́dọ̀ jẹ́ the youth. Ẹlòmíín bẹ, ó ti ń wọ́ opportunity tí ó tiẹ̀ ti láǹfààní àti kára àwọn ọkàn ìyàwó rẹ̀. Ẹ wàá rí o lè Tàdé wá kan, òun fẹ́ rí, kí ló fẹ́ rí fún ẹ? Òun fẹ́ máa gbé àwọn ètò kan fún kó máa bá òun fẹ́ máa ra nǹkan kan lọ́wọ́ rẹ̀. Kí ló ń rà lọ́wọ́ ẹ̀? Ló bá fẹ́ rà lọ́wọ́ ẹ̀, obìnrin ni kó máa kó ní àtẹni yóò ti níbi dúró ń bẹ̀ òun náà, nítorí bá fẹ́ sọ kó sọ kan mú fún ọ. Wọ́n bá jáde wípé à ń fara ru obìnrin, máa fara ru ẹlẹ́yà, máa gbé ẹlẹ́yà gbé ọ̀kadà, ẹlẹ́yà ti ní ọlọ́kadà kan tó ní nọ́mbà ẹ̀ lọ́wọ́. Tó bá ti fẹ́ jáde yóò pe ọlọ́kadà yẹn, ọlọ́kadà yẹn ní wàá gbé ńlé, wọn ní ó gbé lọ, ní ó tún gbé padà. Hádé mùsùlùmí. So bọ́kùnrin wọ́n wáyé pé lórí ẹ̀yìn lọ́wọ́, kódà bó bá tiẹ̀ náwó, kódà kó ọkùnrin kọ́kọ́ kó sí lọ́rọ̀ kadà kó fi máa gbéyàwó rẹ̀ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́yà mi ò kíyèsí yẹn sìn, kò sí ọlọ́kadà mi ti dá wọ́n ti ní nọ́mbà àwọn ọlọ́kadà kan gan lọ́wọ́. Tó yá o, wọ́n á gbé àwọn, wọ́n ti gbé lọ. Ọkọ̀ ní ó sì máa wo bẹ́ẹ̀. Àfáàní wa tawfiru dọ̀mánat, gbogbo dọ̀mánat èèyàn gbọ́dọ̀ jẹ́ kó wà available li himayati maharimihi minal abithin, láti lè dáàbò bo àwọn ẹlẹ́tọ̀ọ́ èèyàn, àwọn ẹni ọ̀wọ̀ èèyàn tọ́lọ́hun kó sábẹ́ èèyàn níbi minal abithin, níbi àwọn èèyàn rádaràda, àwọn àdọ̀tí èèyàn, àwọn ẹ̀gbin èèyàn. Wọ́n ní wà mina hadha al-asbab, nínú àwọn ọ̀nà téèyàn tún lè lò lélẹ́yìí láti lè hánà fìtínà tí fóònù lè kó wọnú ilé, an yakuna al-hatif fi makani, kó ṣe pé fóònù general phone tán lò nù lé, ibẹ̀ yẹn ni ará àta ti lè wọlé. General phone yẹn kó wà láàyè kan tó ṣe wípé la tughabu anhu ar-ri'ayatul baytiyya, pé níbi tó ṣe wípé àmójútó riqabatul baytiyya, àkíyèsí inú ilé, la tughabu anhu, kò ní pa sófo kúrò níbi àkíyèsí inú ilé. That is, ibi tí ó wà kíkà jẹ́ pé everybody tí kọlù bá ti wọlé ní ọlọ́mọ gbé, kọjá pé ibi tí yóò ti ní ọ̀wọ̀. Ma'a mani'i ta'addudi ajhizatil hatif fi dari. Eléyìí ní ìsìn mushkila afẹ́ ìlímọ̀rí sọ́ọ̀fù, afẹ́ ìmọ̀rí eléyìí sọ́ọ̀fù. Pọ́ǹtì ẹlẹ́ẹ̀kejì ni wípé nígbà tó bá ti kọ́kọ́ gbé fóònù yẹn síbi tí everybody ò lè máa ní access sí. Ẹlẹ́ẹ̀kejì, kó má jẹ́ kí fóònù má pọ̀ nínú ilé. Ṣùgbọ́n eléyìí ò ṣeéṣe nísìnyí. Bàbá ní ayé ìgbà tán kọtíra ọ̀rọ̀ land phone ni, ṣùgbọ́n sì bàbá ní, ọmọ ní, ìyàwó ní, ìgbà ní kẹlòmíì gan bí fóònù ìyàwó, nọ́mbà ìyàwó ló ṣe lọ́wọ́ rẹ̀ kò ní yọ. So ló fi jẹ́ pé káwọn obìnrin náà kún ó lẹ́kọ̀ọ́. Nǹkan tó bá jẹ́ pé ọkọ rẹ̀ ló yẹ kó pe ẹni yẹn, ọkùnrin tó o bá fẹ́ ní bẹ́yà dí kan pẹ̀lú ọkùnrin kan, ọkọ rẹ̀ ni kó máa pe ẹni yẹn, kì í ṣe pé kó ní nọ́mbà obìnrin yẹn lọ́wọ́. Débi wípé bí wọ́n bá wá pè kò ní gbé, ṣùgbọ́n tí ìyàwó bá ti pè yóò gbé, yóò kọlu ìyàwó rẹ̀. So gbogbo àwọn nǹkan báyìí, ọkùnrin tó bá ní gẹ́rọ̀ kò gbọdọ̀ yọnu sí irú nǹkan bẹ́ẹ̀ bó ti wùlẹ̀ kó mọ́. Eléyìí nínú àwọn oore tí Islam ṣe fáwùjọ ọmọnìyàn ni, ṣùgbọ́n àwùjọ ṣèitán tá a bára wa léni, kí Ọlọ́run kí ó wọlá tóbi rẹ̀ kó ṣàánú wa. So máa mẹ́ni yìí ta'addudu ajhizatil hatif fi dar, a gbọ́dọ̀ kọ̀ Kí àwọn nǹkan èròjà fóònù ìpè ní kó wá pọ̀ nínú ilé. Ọmọ ọdún 3 náà ní tiẹ̀, ọmọ ọdún gbogbo ẹ̀. Khasatan fi ghurafil banat, pàápàá jùlọ ní yàrá àwọn ọmọ obìnrin. Eléyìí ń sìn tá gbọ́yé ń bẹ̀ náà ni wípé ó lójú ọjọ́ orí ọmọ wa obìnrin tá a tó lè yọ̀ǹda kó máa lo fóònù. Tí bá sì ń lo fóònù náà, a gbọ́dọ̀ mọ̀ nítorí irú fóònù wo ló ń lò, ta ló ń pè, àwọn wo ló ń pè. Tí a bá rí ọ̀nà àbáyọ láti lè má jẹ́ kí fóònù ó pọ̀ nulẹ̀, pàápàá jùlọ àwọn ọmọbìnrin, kí ni ọjọ́ orí wọn tí wọ́n gbọ́dọ̀ tó ká tó lè jẹ́ wọn ní access àti wọn ní dá fóònù ní. Ẹlẹ́ẹ̀kejì, irú fóònù wo lára fún wọn, ta ni wọ́n ń pè, a gbọ́dọ̀ máa mọ́nítọ̀ àwọn kan yìí, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ fìtínà, ọ̀pọ̀lọpọ̀ bàjẹ́ ọwọ́ inú ìdílé mùsùlùmí lẹ́nu. Kódà yóò yà ọ́ lẹ́nu lórí Facebook, ẹni tó máa rí obìnrin tó jẹ́ friend ẹ̀ lórí Facebook, ó lè jọ́kùnrin tó lùtì tó fi yẹ chíìtì, ọmọ rẹ̀ sì tó ń lò niqab. So hadi musiba fitna nínú àwọn fitna tọrọ fóònù yẹn tó ń kó balẹ̀ ayé tí ọ̀pọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn ò sì kíyè sára. Gbogbo ẹni tó bá dẹ̀ jẹ́ baálé ilé, kullukum ra'i wa kullukum mas'ulun an ra'iyati, Ọlọ́run ó bi ọ́ léèrè. Ìwọ lọ lọ ra irú ti Muhammad yìí, ó ń da díẹ̀ wó ó ti sùn gbọ́. Nígbà wà ra irú fóònù ilé fún ọmọbìnrin JSS1, so mọ̀ pé ní tí ó bá yẹ ẹ̀jẹ̀ ló ti gbélé lọ́wọ́ yìí, tó lè jẹ́ pé always you are connected 24/7, ó tilẹ̀kùn mọ́rí inú ilé, ló ń kàwé, ìwé wo ló ń kà? So ọmọ mi ò ráàyè kún fẹ́ Kùránì mọ́, ó lè jókòó sórí system àbírú ilé ìbáyìí 24/7. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀, àwọn tó post nǹkan sórí Facebook, àwọn tó reply comment ní Twitter tó gbó, ìyẹn ni ó ṣe títí tí lè fi sùn. So ẹlòmíì dẹ̀ ń bẹ, àìsàn kìíní yẹn ti ṣe débi, kódà ó ti wà nílé ọkọ, bọ́kọ rẹ̀ bá ń sọ̀rọ̀ kò ní gbórí òkè, nǹkan ìgbà oúnjẹ ó ti jóná. Hadi musiba. Ló fi jẹ́ pé at times gan kéèyàn máa gbégbèsè ayé primitive life bí ẹni tó jẹ́ pé ó wà exposed sí gbogbo àwọn nǹkan yẹn, àyàfi èyí tí bùkátà béèrè fún. Nǹkan mí bẹ́ẹ̀ mọ̀ rẹ́ lómi gbà, ẹ̀yin ò mọ̀ ń pa kíní ni, àwọn ò mọ̀ ń pẹ́. Èyí tó mọ̀ ó lè èyí tó nídìí nípa nǹkan yẹn. Lẹ́yìn èyí tó nídìí yẹn kò tún mọ̀ mímọ̀, kò mọ̀ mímọ̀. Èyí tó ní bùkátà sí tó lè lò fún tó fẹ́ ṣe láǹfààní òun ló mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo nǹkan mìí torí pé òun ò ní ìdí ẹ̀, kò tí ẹ̀ ní sọ pé òun fẹ́ mọ̀. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ó dọwọ́ ba lélẹ̀. Wa an yunazzima ar-ra'i ma'a ahli baytihi. Bákan náà, inú ilé tó bá yẹ pé land phone, general phone wà nínú ilé, ó dọwọ́ ba lélẹ̀ kó gbé tò kalẹ̀ pẹ̀lú àwọn ará ilé rẹ̀. Man yatawalla radda ala al-hatif, ẹni tó ṣe wípé tí kọ́ọ̀lù bá ti dúnnú ilé, ẹni tí ó máa gbé tí ń bá sínú ilé, tí kọ́ọ̀lù bá dún tó jẹ́ general phone nínú ilé, lágbájá ni kò gbé. Tí lágbájá ò bá sínú ilé, tàmàdò ni kò gbé. Tó náà bá sínú ilé, ẹni báyìí ni kò gbé. Kíkà yìí pé kíkọ́ọ̀lù wọlé, gbogbo àwọn ọmọbìnrin wọn ti rọ́ lọ́bẹ̀, ìyàwó rẹ̀ náà ti rọ́ lọ́bẹ̀ láà. So nínú àwọn àdáàbò tí a fa ń sọ lè wà àdáàbò rọ́ọ̀tì, ká sì kọ́ àwọn ará ilé wa pé tí kọ́ọ̀lù bá wọlé, ẹ̀kọ́ bá a ṣe gbé kọ́ọ̀lù. Ẹlòmíì ń bẹ kò lẹ́kọ̀ọ́ bá ṣe ń gbé kọ́ọ̀lù, òun ló fi kó sọ́wọ́ fún wa náà. Bí a pè ta hello hello, ọmọ tó ń sọ̀rọ̀ ni tí àgbẹ̀ tí ń sọ̀rọ̀ yẹn lẹ́kọ̀ọ́, ó sì lè mẹ́rin tí ń sọ̀rọ̀. Ìwọ ló sọ pé èèyàn báyìí ní ń sọ̀rọ̀. Ìyẹn ọ̀pọ̀lọpọ̀ àwọn fọwọ́ àná máa ń lò ẹ̀mọ́ ẹlòmíì tí wọ́n ti gbá pé ó mẹ́rin tó ń sọ̀rọ̀, ó lò mọ ẹni tó ní ní UK pé ẹ̀ẹ́n síbọ̀dá kíní òun náà ló ń sọ̀rọ̀. Ẹ̀wọ̀n kan hádà su'ul adab, àìní adab. Tó bá ní adab ò lè kó sọ́wọ́ orúkọ yẹn pé ẹ ó mẹ́rin tó ní UK, dáàkọ̀ rẹ̀ ta ni ó gbà, òun ò ní sọ ẹ ó ti parí nìyẹn. Ṣùgbọ́n ó ti mọ̀ pé tó ń bá sọ ọ sọ pé mi ò lẹ́ni tí ń jẹ́ bẹ́ẹ̀, òun yóò wá tì sí wọ kó jẹ́ pé wọ́n ló sọ orúkọ ẹni yẹn, yóò wá àìmí náà. Àìmọye àwọn èèyàn tá ti kó sọ fáwọn ẹ̀ báyìí. Ìka ti pè mí báyìí rí ní Òmẹ́ tó ń sọ̀rọ̀, mo ní mi ò mọ̀ ọ́. Mo ní òmẹ́ tó ní UK, mo ní dáàkọ̀ rẹ̀. Àwọn oní tó ti wà ń bẹ̀ ni pé ẹ òun wà ní airport báyìí. Ọ̀rẹ́ ní tí mo ní níbẹ̀, ó ní kóun ó gbé àwọn aṣọ kan fún mi pé léèsì ni, different types, pé léèsì, pé ká gbé fún mi, pé oléyìí tó bá mi rà ránṣẹ́ nìyẹn, pé àwọn nǹkan ẹ̀yọ̀ kan tó ń fẹ́ clear, òun kí n sáré send bí recharge card bí 10,000, kí n send ẹ̀ kó n sáré fi true àwọn kìnìyàn yẹn. Mo ní nǹkan kọlù ọ́. Ta ní ọ̀rá léèsì ránṣẹ́ sí mi? Mo ní léèsì. Ó ti kọ́kọ́ ṣe mistake mi. Mo ní léèsì. Kò sẹ́ni tí mo tó súnmọ́ mi tí ó mọ̀ pé mi wọ̀ léèsì. Mo ní mo kà sí ó tún padà kọ̀. Mo ní ṣé èpo ọ̀fẹ́ gbà tó mọ̀, ṣé èpo ọ̀fẹ́ gbà tó mọ̀ sí? Bó ṣe apá nìyẹn. So la budda min adabi rad. Kọlù wọlé, bó ṣe wà náà ni ó gbúdọ̀ lẹ́kọ̀ọ́ bó ṣe fèsì sí nǹkan yẹn. Ó dọwọ́ bá lè lé ká kọ́ àwọn ará lé wa gẹ́gẹ́ bá a ṣe kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe ń lo gáàsì ni o, wọ́n ṣe gáàsì sílẹ̀ o. Gbogbo àwọn nǹkan yẹn bá lè lé gbúdọ̀ kọ́ àwọn ará nulẹ̀, kọ́yàwó, kọ́ àwọn ọmọ. Nǹkan báyìí, ẹ má máa ṣe omi ńlẹ̀, ẹ má wo al-israf, israf al-ma haram, ẹ má fi omi ṣòfò haram ni o. Ọbẹ̀ sàrò àwọn tó bá ti ṣe tó tún pa, tó bá tún ṣe sùnmọ́ sí yáa kọ́ máa waste lá. Gbogbo àwọn àdáwò yìí bá lè lé àgbọ́dọ̀ ṣàlàyé. Bákan náà fífò oúnjẹ ṣòfò, hátà tó fi lórí gáàsì. Alẹ́mẹ́lẹ́ ìgbẹ́ gáàsì, kí ló fẹ́ fomi ṣe? Wọn ò lò òun kó sáwà ń bẹ̀. Àìmọ́ lè padà gáàsì yóò dẹ̀ máa waste àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àbí iná, nígbà tó bá ti lò kó pa, ẹlòmílẹ̀ tanálẹ̀ tí èdè pé náà security light, tí ó bá ti lò pa, tó bá ti jáde inú ilé pa paná toilet, àwọn àtànà toilet 24/7 ọ̀tàkalẹ̀. Ṣùgbọ́n àwọn àdáàbò báyìí ọwọ́ bá lé lé ní láti ṣàlàyé fún àwọn ará ilé. Wà ádámùlẹ̀ istirsal ma'al muttasil. Bákan náà kí á kọ́ àwọn ará ilé wa lẹ́kọ̀ọ́. Èèyàn kí wá da gbogbo ara lẹ̀ máa bá ẹni tó pé èèyàn máa bá sọ̀rọ̀, pàápàá jùlọ ẹni tí èèyàn ò mà. Ohun tó fẹ́ sọ fún lẹ́sìn sókí sókí ó parí. Ṣùgbọ́n kọ́ wá tẹ́ gbogbo afádà ara lẹ̀, nǹkan míì tí ò tiẹ̀ yẹ kó máa bá sọ oríṣi ẹni tó mà tí wà àti ẹ̀yìn jọ sọ lọ́rọ̀, kì í ṣe bàbá rẹ̀, kì í ṣe ọkọ rẹ̀, kì í ṣe ẹ̀gbọ́n rẹ̀, àjìnàbí kan tẹ́ wá jọjọjọ́ lọ́rọ̀, tẹ́ bá ti bẹ̀rẹ̀ wà sọ̀rọ̀ sọ̀rọ̀ àtẹ̀yí tí ó wúlò àtẹ̀yí tí ó wúlò. Ọ̀dọ̀ wọn bá lélẹ̀ láti lè kọ́ àwọn ọmọ rẹ̀ pé ńlá kò sí fún yẹn, káwọn èèyàn má máa lo avenue yẹn láti lè máa ṣe àtàmọ́tò pẹ̀lú obìnrin. Ọ̀nà tí ṣètọ́nù sì fi gbé problem yẹn wá bá wa, òun náà ní true extra code táyà máa ṣe. Obìnrin wọ́n gbé, ah, Sista Fatima, àjọ àti wà ní àjọ wà ní cosmate mi ni, àti wà nù break sí, nígbà bá wá délé wọn wà máa ṣe extra code náà, jọ máa sọ̀rọ̀ oríṣiríṣi. Nígbà ẹ bá sọ̀rọ̀ gidi tán, ọ̀rọ̀ tí ó wúlò náà ló kù tẹ́ máa sọ. Wa hakadha mimma la yakhfa ala muhibbil iffa wal karama. Báyìí ni ó ṣe gbúdọ̀ rí fún gbogbo ẹnikẹ́ni baálé ilé tó bá jẹ́ni tó nífẹ̀ẹ́ sí kéèyàn ó jẹ́ ẹ̀fà wal karama àti kéèyàn ó jẹ́ ẹni tó kí náà ń pè ní ìfà. Ìfà òun náà ni kéèyàn jẹ́ ni tí ó ní, kéèyàn jẹ́ ni tó kó rẹ̀ níjànú nínú ọkùnrin àbóbìnrin, kì í ṣe ń zìnà, kì í rìnrìn zìnà, kì í wùwà zìnà, kì í wo ìwo zìnà. Wọn lẹ́nu yẹn ní ìfà. Ó ní ìdí nìyẹn jẹ́ pé Islam sọ wálé kó bá a bá fẹ́ fẹ́ bìnrin, àfífà minan nisa ní káfẹ́. Hátà ahlul kitab, àwọn tí èsè mùsùlùmí gẹ́gẹ́ bá fẹ́ fẹ́ wọn, Ọlọ́run ní wal muhsanat minal ladhina utul kitab. Ẹ bá fẹ́ fẹ́ nu lóòótọ́ alẹ́ ilé fẹ́ ahlul kitab Christian, kì í ṣe gbogbo wọn náà. Àwọn tó ẹ bá rí pé lóòótọ́ Christian lè lè bẹ́ẹ̀tì, ah, ó ní ìfà. So látara àdé ilé èyí tó dáa fún baálé ilé gidi tó sì fẹ́ pàdé Ọlọ́run dáadáa, tí ò fẹ́ kọ́lọ́run ọbọ̀ fìyà jẹun lórí àwọn ọmọ tó kó sí abẹ́ rẹ̀, ó ní kéèyàn ó gbìyànjú àwọn ọmọ obìnrin yẹn wọ́n gbọ́dọ̀ ní ìfà àtàwọn ọmọkùnrin.
Gbogbo ohun tó lè bá ń fàjẹ́ lára wọn nínú tó ń fojú rí àbí nǹkan tó ń fetí gbọ́, ìyẹn gbọ́dọ̀ gbé jìnnà sí wọn. Iṣẹ́ bá lè lé nìyẹn. Kìí ṣe pé dìlẹ́wù iye ilé tó kọ́, kìí ṣe mọ́tò tó rà, kìí ṣe tourism tẹ́ lọ máa ń ṣe, lọ ń ṣe shopping ní Dubai bí là ní ẹ̀kọ́. Tẹ́rbíyà bóun náà ṣe fẹ́ ní ìfà, bóun ó ṣe jẹ́ ọmọlúwàbí, bóun ó ṣe jẹ́ olùbẹ̀rù Ọlọ́run, bóun ó ṣe lẹ́kọ̀ọ́ níta. Kullukum ra'i wa kullukum mas'ulun an ra'iyati. Wa sallallahu ala nabiyyina Muhammadin sallallahu alaihi wa sallam wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullah.